Tí màmá bó bá ṣe jẹ́.
Ẹní bá jẹ́ ọ̀rẹ́ Ààrẹ Tinubu ni mà á bá ṣọ̀rẹ́, Wike. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni. Gbólóhùn yìí ló ń jáde lẹ́nu mínísítà ìlú Àbújá Nyesom Wike lásìkò tó ń ṣí aṣọ lójú eegun iṣẹ́ ìdàgbàsókè kan tí alága kanṣu ìlú Àbújá Christopher Maikalangu ṣẹ̀ṣẹ̀ parí lágbègbè Karu láìpẹ́ yìí. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹjọ ọdún yìí ni Wike sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò náà. Wike gbóṣùbà ńlá fún Sẹ́nẹ́tọ̀ Philip Ahuda tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá tó ń ṣojú ẹkùn náà àti alága kanṣu ìlú Àbújá Maikalangu fún bí wọ́n ṣe ń lo ipò wọn láti jẹ́ kí àwọn ará ìlú Àbújá jẹ́ àǹfààní gidi láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ó ní, màá ṣe àtìlẹ́yìn gidi fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu. Màá jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn sí ẹni tó bá máa ṣàtìlẹ́yìn gidi fún un láti jẹ́ kó lo sáà kejì nípò àṣẹ orílẹ̀-èdè yìí, pàápàá lásìkò ìbò ọdún 2027. Wike tún gbóṣùbà ńlá fún Maikalangu Christopher tí í ṣe alága kanṣu ìlú Àbújá náà. Ó ní ó ti mú ìdàgbàsókè gidi bá àwọn agbègbè rẹ̀. Ó wá ṣèlérí fún un wípé òun máa ṣàtìlẹ́yìn gidi fún un bó bá wọlé sípò fún sáà kejì. Wike ní alága kanṣu ìlú Àbújá Maikalangu Christopher láǹfààní láti béèrè ohunkóhun lọ́wọ́ ìjọba àpapọ̀, bó bá béèrè a máa fún un nítorí pé ó ń ṣiṣẹ́ takuntakun láàrin ìlú, ó mú ìlọsíwájú gidi àti ìdàgbàsókè bá agbègbè rẹ̀. Ju gbogbo rẹ̀ lọ, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ẹni tó bá nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu lèmi pàápàá máa bá ṣe ọ̀rẹ́, nítorí wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màmá bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màmá bó bá ṣe jẹ́.